Yorùbá, wọ́n fi yín ṣe kátàkárà ni. Tí wọ́n bá fi yín ṣe kátàkárà, kí ló dé tó lọ ń ta Ọ̀ṣun Òṣogbo fún ọmọ Yíbò? The ìjọba that call Nigeria whatever, ó ti ṣe kí ni? Ó ti di skeleton. Ó yá, kí ló fẹ́ jáde inú skeleton? Àwọn ọ̀dọ́ tó wá jáde wípé wọ́n fẹ́ ṣe rally tí ìyà ń jẹ wọ́n. Ibẹ̀ ni àwọn atọ́kùn wà tó kú, àwọn ẹ̀ṣẹ̀ máa pòwe yẹn, àwọn ọmọ ọlọ́run máa lọ. Ẹ́ wọ́n tún ní kò sáyé rally, wọ́n tún lọ ń gbòòrò jáde lẹ́kọ̀ọ́. Evidence wà o, ẹ ti rọrùn wọn, evidence wà o. Ibẹ̀ tún ní àwọn àgbàyà, ẹ má bínú o, ẹ má bínú pé àìwò dẹ̀ ló ń sọ ibú ló dẹ̀ ń bú gbogbo wọn, ẹ má bínú o. Àwọn àgbàyà kan tún wá ní ẹ sọ fáwọn ọmọ yín pé kán má bọ́ ta, ẹ sọ fún wọn kán má ṣe rally, ọmọ kan máa wá máa jẹ̀yà suffering and smiling. Ó mà ṣe o. Ta ni situation Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ta ló dùn mọ́ nínú kó sọ? Ṣé rí anybody tó bá sọ pé ẹ má ṣe rally, ẹ má ṣe gbá, ẹ má ṣàwòkẹ́, ẹ ti mọ̀ pé ara wọn tó ń jẹ nínú wọn Nàìjíríà nìyẹn. Kò sí rọ́ńbẹ̀. Ẹ má bá wa like o, ẹ̀yin ti Facebook mi tí ì rí yín o. Bẹ́ẹ̀ ni ó mi pé ẹni náà ṣe kí ni, ó ń jẹ nínú wọn Nàìjíríà ní pẹ̀lú situation tí Nàìjíríà wà ní ìsìn. Wọ́n tún wá tún ṣe rice kan ní ìsìn, rice tí wọ́n ní wọ́n ya Nàìjíríà kìíní sí ara báyìí, kì í ṣe flag o, kìíní tó máa ń yà sínú Nàìjíríà gbọ́dọ̀ orúkọ kan tó máa ń pè, mo ti gbàgbé ẹ̀, tó máa ń ya ẹṣin báyìí, ẹṣin tó máa di kìíní tó máa ń yà sínú àwọn owó ₦1 àbí kankan whatever yẹn. Wọ́n ní rice yẹn náà, ó tún ṣe kí ni, ó tún pààyàn àwọn èèyàn. Àwọn èèyàn tó wá fẹ́ ṣe rally, ẹni ẹ má bọ́ ta o, ẹ má ṣe rally o, no, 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 ẹ sọ fáwọn ọmọ yín kan kórè wọlé, kò ní dáa fún yín, ẹ má bínú o, generation yóò ní sinmi. Ẹ wá wo àwọn òkú ebi ní títì. Àwọn òkú ebi ní títì, ó mà ṣe o. Anyway, èní náà ẹ máa pè wálé concerning the rally or no rally. Ṣé kàn ṣe rally àbí kàn má ṣe rally? Òun ló jẹ́ kí n sọ pé, are you ready? Èwo lẹ ready fún nínú méjèèjì? Ṣé fún rally lẹ ready fún ni àbí no for rally? Ẹ wá gbọ́, bẹ́ẹ̀ ṣe rally dẹ̀gò pa yín, bẹ́ẹ̀ ṣe rally dẹ̀gò pa yín. Ẹ kẹ wá kú ṣe rally, kàn pa yín níwọ̀nba, kàn pa yín níwọ̀nba, ẹ̀hẹ́, kí nǹkan tẹ́ ẹ fẹ́ kó tẹ̀yìn lọ́wọ́ ju kẹ́ ẹ má ṣe rally, kàn pa yín ní kàn pa yín, ẹ̀hẹ́, ẹ̀yẹ́ bá ṣe máa sọ, kàn pa yín bíi thousands of people. Èwo ló dánú méjèèjì? Kò sí ní tó dánú méjèèjì o, ṣùgbọ́n ìkan sàn jù kan lọ. Ìlú gan-an, àwọn ìlú tó ti ń jagun gan pàápàá gan-an, wọ́n pààyàn tó bí Nàìjíríà gọọmẹ̀ntì ní nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ kò tó bẹ́ẹ̀. Tó máa wo, tẹ́ bá lọ máa wo Google lẹ́nu àbí ń bolẹ́ tí máa lọ ń wò, kẹ́ wo ìlú tó jẹ́ pé ó jẹ́ kínní jù tó ti ń pọ́n èèyàn jù, Nàìjíríà bí òmù number one, á mú number two. Náà kán wá ṣe rally yẹn ní ńlá. Ẹ sọ fún àwọn yín kán má ṣe rally o, ẹ sọ fún àwọn yín kán má bọ́ ta. Ìjọ ọdún wo náà ti gbé orò jáde ní Èkó? Àwọn afẹ́ ṣe rally, ẹ wá ní wọ́n fẹ́ gbòòrò jáde. Ẹ̀ tá máa wá gbòòrò jáde, ṣe báwọn ọkùnrin náà ni, ṣèbọ́kùnrin ló ń gbòòrò. Àwọn obìnrin míì gan tó bá jẹun kánú tí ò ṣe nǹkan oṣù mọ́gán á dúró ti orò. Ó yẹ ẹ̀sọ́ míì tó jẹ́ wípé àwọn èèyàn kò sóúnjẹ, kò sí nǹkan kan, kò sí gbá, kò sáwo mọ́, ẹ̀ wọ́n á ní kán má jáde. It's like you have solution for them. What is the solution? No solution. Àwọn èèyàn fẹ́ jáde, kán pariwo síta, ìtún ní kán má jáde. Ah ah, àbáyé wọn fẹ́ rún ni. Ẹ má worry, mò ń bọ̀ o, mò ń bọ̀ o. Ẹ jẹ́ kọ́kọ́ pe nọ́mbà yìí fún yín náà. So kí lẹ̀yin rí sí ipe wọ́n fẹ́ ṣe rally, táwọn kan ní kán má jáde, táwọn kan ní ẹ jáde? So nǹkan tẹ́ bá rí sí, +23465664257. So N fẹ́ kẹ́ pé mo fẹ́ káwọn èèyàn pè wọlé ní kíákíá, rí pé mo ti sáré bẹ́ẹ̀ 6 minutes àti lọ bí 7 minutes nísìn. Kí lẹ rí sí rally yẹn? Ṣé kí wọ́n jáde àbí kí wọ́n má jáde? Tí wọ́n bá jáde, kí lẹ rò bóyá ó máa ṣẹlẹ̀? Tán bá jáde, kí lẹ rò bóyá ó máa ṣẹlẹ̀? Ìgbà EndSARS tán jáde ńgbà náà, tán pa àwọn èèyàn, ṣé nǹkan change? Kàkà kó dẹ̀rọ ọmọ ọlára ọmọ ìyá àjẹ́, ìpele ló ń pele sí i. Náà ẹ jẹ́ ká wá gbọ́ nǹkan tí ọmọ Tinubu obìnrin sọ, ìyá lọ́jà, ó dà pé Ṣadé àbí whatever lórúkọ ẹ̀. Màmá play lọ́dà ni mi lè fẹ́ fi hàn yín báyìí torí Facebook àbí kinní. So ẹ wá gbọ́ nǹkan tó sọ o. Wọ́n ní ẹ mọ́ jáde, kọ́ má jáde.
Ká sọ fún àwọn family wa pé kò sí nǹkan tó ń
Ṣé ń gbọ́? Ní àwọn ọmọ wa ń lé.
Then ẹ jẹ́ ká tún wá sọ fúnra wa, ká sọ fún àwọn ọmọ wa ńlé, ká sọ fún àwọn family wa pé kò sí nǹkan tó ń jẹ́ protest. Àfọgbọ́n bàlú jẹ́ ni. Ẹ wò ìtàn ṣe ní ìtó kọjá. Ẹ wo gbogbo nǹkan ribiribi tíjọba ṣe tí wọ́n lọ dáná sun. Ẹ rí pé àwa náà ń bá jà.
So
àwa là ń fara wa sẹ́yìn.
Ẹ má bínú o. So ẹ rí ngbà yẹn ipe wọ́n dáná sun nǹkan, ẹ dẹ̀ ṣe nǹkan kan sí ngbà náà. Ọ̀hún sọ ngbà náà pé kò sí anybody tán pa. So ẹ rí ngbà yẹn, ẹ sọ̀rọ̀. Òun ajísí táwọn èèyàn wá fẹ́ bọ́ ọ̀tà ṣe rally, wá ní kán má bọ́ ọ̀tà pé wọ́n dáná sun, kán dáná sun gbogbo ẹ̀, ká mọ ibi tá à ń lọ náà. Ń gbọ́ jẹ́ pé bẹ́ẹ̀ lọ́mọ pẹ́yìn náà ti ń jẹun. Ẹ jẹ́ ìṣìpọ̀ sí ẹ̀ náà ń bọ̀. Ń gbọ́ jẹ́ pé bẹ́ẹ̀ lẹ́yìn ti ń jẹun, ẹ wọ́n fẹ́ máa fún wọn ní, ẹ fẹ́ máa advice wọn, ẹ sọ fáwọn ọmọ yín lé kán má jẹ́ kán bọ́ ọ̀tà fún rally, kí ìyà máa jẹ wọ́n, kébi máa pa wọ́n, ẹ̀jẹ̀ ṣe kọ́kọ́ sí ẹ̀jẹ̀ ní kán má bọ́ ọ̀tà, báyé yín ò ní gbádùn. Ẹ má bínú o, ẹ máa gbọ́ lọ.
Ẹgbẹ́ òṣèlú kan ń kówó fáwọn kan pé kí wọ́n lọ jà. Ẹ má jẹ́ kí àwọn ọmọ wa kan torí ìbọn kan forí jóná kí wọ́n wá Shoprite tó wà ládé nínú Ògúnsànyà, èyí tó wà ní Ṣàngótẹ̀dó, tó wà ní Àwọn ọlọ́jà tí wọ́n fara kọ́ ń bẹ̀.
So ẹ mọ gbogbo ẹ̀. Ẹ mọ gbogbo ẹ̀.
Dìde padà.
Ẹ sọ nǹkan kan gbà yẹn.
Àwọn èso.
Wọ́n á dìgbà tí bàbá ti yín nìsín, ẹ wá sọ̀rọ̀.
Ká bára wa sọ̀rọ̀, ká bá àwọn ọmọ wa sọ̀rọ̀.
Ẹ má bínú pé mò ń pause, mò ń play. Nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀, ṣèbí nígbà Tinubu ni, I mean nígbà Buhari ni, right? Ẹ máa dìde, ẹ sọ nǹkan kan sí gbogbo kíní yẹn lẹ ní memory ẹ lọ́wọ́ wípé Shoprite kan wọ́n jó Shoprite kan, wọ́n yàn ṣe kíní kan, ẹ máa sọ̀rọ̀. Òun á dìgbà tí bàbá yín wá débẹ̀ ní ìsìn, ẹ wá ní kán má jẹ́ kó ṣẹlẹ̀, kán máa rántí ìjọba ẹ̀, kán máa rántí ìjọba ẹ̀. Ṣẹ́yìn gan rántí pé ọmọ yẹn wípé ẹ ní àwọn èèyàn tẹ́yìn ń protect? Ẹ rántí pé yín ń protect àwọn aráàlú náà? Ṣèbí jẹ́ ẹ fún wọn pa ni, ẹ fi ebi pa wọ́n ni. Tó bá jẹ́ wípé ẹ jẹ́ kí epo wálẹ̀ ńgbà tí bàbá yín débẹ̀ ni, tó bá jẹ́ wípé bàbá yín ṣí border ńgbà tó débẹ̀ ni, tó bá jẹ́ wípé gbogbo nǹkan lọlẹ̀ bó ṣe yẹ kó rí nígbà tí bàbá yín débẹ̀ ni, ta lẹ́rù bóyá máa bọ́ta láti wá ṣe protest? Kò sí. Ṣùgbọ́n bàbá yín fún wọn gbẹ́ ní kàkà kó sàn lọ lára ọmọ ìyá jẹ́, tí pele ló ń pele sí náà. Ó wá délẹ̀ tán nísìn, ó dórí tiyín nísìn, ẹ wá ní ẹ kán má jẹ́ kán ṣe rally o. So ẹ lè sọ Yorùbá, ẹ máa máa ṣèyìnbó bíi pé ẹ ti ẹ̀ gbọ́ Yorùbá rárá. Òun adébí oní rally ní ìsìn yẹn wá ẹ̀ṣẹ̀ wá ń sọ̀rọ̀, ẹ wá ń sọ Yorùbá lẹ́nu. Ìgbà yẹn lọ́mọ wá rí yín nínú ọjà ẹ̀ẹ̀kan láàrin ọdún kan. Tẹ́ bá ti mọ̀ wọ́n ti fẹ́ ṣe nǹkan, ẹ̀ wá bọ́ta. Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá mọ̀ pé fẹ́ pè wọlé, jẹ́ kí n fi nọ́mbà sílẹ̀ lẹ́ẹ̀kan sí, because we have to say something. You too have to say something, I have to say something, we have to say something about this rally. Yeah, tí wọn ò bá ṣe rally, what is going to happen? Tí wọ́n bá ṣe rally, kí ló máa ṣẹlẹ̀? Yeah, so +2, I mean +324, ṣé nǹkan o, 65664257. Òun ni ẹ jẹ́ ìpínlẹ̀ kan sí +2, white two ṣàn wá sí mi lẹ́nu báyìí, +324 Tẹ́ ń kọ́ 65664 257. So tẹ́ bá fẹ́ pè wọlé, kí lẹ rò bóyá ó máa ṣẹlẹ̀ now? Ẹ jẹ́ kí n continue.
There is nothing like a protest in Lagos State.
Kẹ́ ń gbọ́ṣẹ́.
Because the government of Lagos State is making us proud.
Ah, ẹ̀rù ń bà yín ni.
They are making us happy.
Ẹ̀rù ń bà ẹ wò, ẹ má bínú, nìkan ṣe pé dájú wa láìpẹ́ kí n tó bẹ̀rẹ̀ kínní. Ó ní ẹ̀rù ń bà gbogbo àwọn ìjọba yẹn ni. Ẹ̀rù ń bà yín ni. Ẹ mọ̀ pé tí wọ́n bá bẹ̀rẹ̀ protest kan, máa bàjẹ́ ju bó ṣe ṣe bí kékeré sì ní ti tìgbà tí Buhari yẹn tán ṣe protest ní EndSARS, kékeré nìyẹn, títí lè máa worst. Ẹ̀yin gan mọ̀ yí pé rally tó fẹ́ ṣe náà the first, that's next month yẹn, rally yẹn máa worst. Ẹ̀rù ẹ̀yin gan, àwọn sójà gan wọn ò ní lè gbébọn, wọn ò ní lè gbé ìbọn. Kí nìyẹn ẹ́? Ok, ẹ má bínú. Ẹ nílé, wọn ò ní lè gbé ṣèbọn gbé mọ́ ngbà yẹn náà. Ìgbà tó bá rí èrò, wọn ò ní lè gbé ìbọn. Ok, wọn ò ní lè gbé ìbọn. Àwọn engineer wa ló fẹ́ wọlé, ẹni kí ló fẹ́ wá ṣe? Wọn ò ní lè gbé ìbọn because ọmọ pé máa worst. Ìgbà tí Buhari yẹn kò tí ì worst. Àwọn èèyàn ṣe ìgbà tó wáyá nìsín, àwọn èèyàn wá ń sọ pé, ah, ó dàbí pé ìgbà tí Buhari gan tún wá ṣe kíni, ó tún wá dáa ju ti ìgbà Tinubu lọ. Imagine. Ẹ jẹ́ kí Yorùbá débẹ̀ o, Yorùbá ló lè ṣe o. Wá, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín lénìí. Nàìjíríà ti di skeleton. Either you take it or you leave it, either you believe or you don't believe, let me tell you the truth. Nàìjíríà ó ti ṣe kí ni? Ó ti di skeleton. Achievement wo lẹ fẹ́ rí lára skeleton? Ẹ sọ fún mi o. Achievement kí lẹ rò bóyá skeleton fẹ́ mú jáde fún yín? Hmm? Skeleton ò ready láti mú nǹkan kan jáde. I'm not saying Tinubu is skeleton o. Ẹ má ṣe mí gbọ́ o. The own called Nigeria, the name called Nigeria, the ìjọba that called Nigeria, whatever, ó ti ṣe kí ni? Ó ti di skeleton. Ó yá, kí ló fẹ́ jáde nínú skeleton? Kí lẹ rò bóyá skeleton máa lè produce fún yín? Nothing. Àfi kó ṣe kí ni? Kó ṣubú. Skeleton yẹn tó báyìí, ó ga bẹ́ẹ̀ ni. Wọ́n ní, ah, èwo lélẹ̀? Wọ́n ní, ah, Nàìjíríà ni. Wọ́n ní, ah, Nàìjíríà ti di skeleton o. Kò wá pẹ́, ó ṣubú. So this rally is going to mean Nigeria. That is why they are afraid of youth that they should not do the rally, because wọ́n mọ̀ yìí pé tí wọ́n bá fi lè ṣe rally ní Lagos State, international, worldwide, àbí kí lẹ́yìn pé satellite, whatever, máa gbé everywhere ló máa dé, gbogbo orí íńtánẹ́ẹ̀tì máa gbóná, máa la náà ni. Kékeré kékeré ní ti EndSARS, tẹ́lẹ̀ máa worse ju ti EndSARS lọ. Ẹ má ṣì mí gbọ́ o, kì í ṣe rally Yorùbá Nation, rally Nàìjíríà ni o. Ẹ wá máa gbọ́ lọ.
Give us sense of belonging. So ẹ jẹ́ ká máa sọ fún gbogbo àwọn èèyàn pé ìjọba ìpínlẹ̀ Èkó ó ń ṣe wá dáadáa. Ìjọba àpapọ̀ ó ṣe débẹ̀ ní kẹ́ tó sọ pé ìjọba kan ò ṣe dáadáa. Ẹjọ́ lọ́dún 3.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ ráwọn ọ̀ka obìnrin, àwọn abíagbá tán bá sọ yí pé, ayé mi ò, tán bá sọ yí pé ìjọba ò ṣe dáadáa, ẹ tí ẹ sì jẹ́ kó lu ọdún 3. So nǹkan tó ń tún àti sọ fún wa nísìnyí ni pé ìjọba bàbá òun tẹ́ ń sọ pé kò ṣe dáadáa, ẹ tẹ̀ sì jẹ́ kí bàbá òun lo ọdún 3 kẹ́ tó wá mọ̀ bóyá ó ṣe dáadáa bí ó ṣe dáadáa. Ọdún 3 lọ́hùn lọ́ ẹ̀ mọ̀ nǹkan tó máa ti ṣẹlẹ̀ sí àwọn aráàlú ni. Àwa kù ọdún kan nígbà tó ti kọ́kọ́ waste ọdún 3 dànù tí ò ṣe dáadáa. Àwa kù ọdún kan, tó bá wá lu ọdún kan yẹn, àwa máa ṣẹ̀ṣẹ̀ ní ṣe dáadáa. Bá ṣe gbogbo strategy wọn nìyẹn o. Àwa bẹ̀rẹ̀ sí ní máa ṣe dáadáa. Bàtà tó bá ọdún kan yẹn bá máa parí, wọn á tún gbé kíní bọ́tà, ẹ dìbò fún Tinubu, ẹ Tinubu. Ṣé mo parọ́ ni? Ìbọn ṣe ṣe ni wọ́n á tún wá gbé rice derica kan fún yín, fún odidi ọdún 4 again. Ìgbé kẹtù jẹ́ wọ́n á tún wá dìbò fún yín tán, wọ́n á tún kó kángára wọn lẹ̀. Ó mà ṣe o. Mo rí fídíò kan, mo post sí Facebook yẹn, tó bá lọ rí Facebook mi bí bóyá àwọn chairman local government kankan àbáyé kankan lẹ́ni yẹn, ó ní tẹ bá rí rice tán fún àwọn, kí mo lè fi wọn náà, kò sí nǹkan tí mo lè fi wọn bí yìí. Ẹ mú àpò cement, ẹ já lo àpò cement. Rice yẹn kò tó, káṣà sọ pé rice yẹn half cement, half àpò cement ni, ẹ̀wà half àpò cement ni. Nǹkan tó wá fọ́ ní ibẹ̀ wájú wípé àwọn tó fẹ́ wá gbé rice yẹn tíjọba fún wọn, tí gọ́ọ̀mẹ̀ntì wọn àbí governor wọn fún wọn pé kán wá gbé rice yẹn, wọ́n tún ní láti san owó kó tó di pọ́n ní kán pín, kán wá gbé rice yẹn, kán pín fún àwọn èèyàn wọn. Meanwhile, ẹ béèrè pé rice yẹn, èèyàn mélòó ló fẹ́ jẹ? Èèyàn 300 people ló fẹ́ jẹ rice tí ò tó nǹkan kan. Rice tó jẹ́ pé rice ọ̀hún gan, àní half bag Dangote cement, half ẹ̀, èèyàn 300. Ẹ̀ tún wá mọ̀ kó tó tún wá funny. Number one, rice yẹn kò tiẹ̀ débì kankan rárá. Nígbà tí èèyàn 300, mélòó mélòó ló fẹ́ gbà? Bóyá wọn ò ní gbà ju kínní kankan lọ. Number two, rice yẹn gan ti wá bàjẹ́, ó ti ju wọ́n fún àwọn ajá gan àbí wọ́n fún àwọn ẹran gan, àwọn ẹran gan ò lè jẹ. Nǹkan tẹ̀ ní kan wá gbé nìyẹn náà. Àwọn ẹni lẹ́nu ìgbà tó yá máa yẹn ní à nípa kán jọ kí ìjọba jọ, ebi ò lè pa wọn kú, kán máa fún àwọn ní oúnjẹ tán lè fún, oúnjẹ tán máa ń fún àwọn. Báwo ni kì í ṣe dárúkọ náà? Kí ṣe mi ìtẹ́ mọ́ ṣe lè dárúkọ pé oúnjẹ tó ń fún àwọn, oúnjẹ tó ń gbé fún àwọn, kán jọ kán máa fún àwọn ọmọ, kán máa pè àwọn, kán máa fún àwọn lóúnjẹ yẹn mọ́. Àwọn ò tọrọ oúnjẹ lọ́wọ́ ìjọba. Náà wọ́n fẹ́ ṣe protest, ẹni yẹn lá kán má ṣe protest. Ẹ máa gbọ́ lọ o, mò ń bọ̀ o.
Yes. Ṣé bóun ni àwọn ọlọ́jà kan ní ọjà jóná, ẹlòmíì ó dọwọ́ Ọlọ́run àti dìde ẹ̀ padà.
Ó fẹ́ máa bẹ̀rẹ̀ sí sanwó fún tí ìjọba promise for the next year.
Àmì Ọlọ́run. But even no matter how much the government give, is it gonna wọ́n kàn wọ́n no, but ìjọba Náà ni.
Ẹ bá wa share o.
But àwọn ẹni ẹlẹ́ni wọ́n á tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ padà. So the best thing ni pé Prevention can prevent àjálù.
Kọ́ máa ṣe rally.
Prevention is better than treatment. Is better than cure.
Ṣé ń gbọ́ ṣẹ́? Ṣé ń gbọ́ ṣẹ́? Prevention is better than cure. Látijọ́ ìtọ́rọ̀ tí ń ṣẹlẹ̀, ẹ̀ máa ṣe nǹkan kan sí i. Ẹ má bínú jàre. Láti ìgbà tọ́rọ̀ tí ń ṣẹlẹ̀, ẹ̀ ṣe nǹkan kan sí o. Ẹ wá ń bọ̀ta, ẹni pé kán máa protest. Tí wọ́n bá protest, kí ló máa ṣẹlẹ̀? Tí wọ́n bá protest, kí ló máa ṣẹlẹ̀? Oníjẹ sọ pé ṣé ẹ ti ready? Ṣé ẹ ti ready fún nǹkan tó máa ṣẹlẹ̀ ní ọ̀nà méjèèjì? Mi tí ra ìtẹ́fẹ́ pè wọlé o. Ṣé ti ready fún nǹkan tó fẹ́ ṣẹlẹ̀? Ẹ̀ ń febi pa àwọn èèyàn, ẹ̀ ń fìyà jẹ àwọn èèyàn. Ọlọ́pàá gan pàápàá gan, àwọn náà tún ṣe tiwọn. Àwọn tó ń jíyàn gbé náà ṣe tiwọn, àwọn tó ń pààyàn náà ṣe tiwọn. Wọ́n á tún sáré wá bá yín, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Ebi ń pa àwọn èèyàn káàkiri nílẹ̀ káàkiri, ẹ rí nǹkan kan ṣe sí. Ìyà ń jẹ àwọn ènìyàn, wọn rí nǹkan kan ṣe sí. Minimum wage lásán, ẹ lè san 100,000, ẹ ń sọ ẹ ní 70,000, ó dàbí 70,000 lọ́nà fi sí. Èèlò ní 70,000? Ẹni tó níyàwó, tó lọ́mọ, ọmọ á lọ school. Kátà wá sọ pé lọ́mọ méjì, ọmọ á lọ school, á sanwó ilé, òun náà ṣàfẹ́ra aṣọ sára, ara owó máa sanwó owó tó fi ń wọ bọ́ọ̀sì lọ. Kí nìyẹn? Owó tó fi ń wọ bọ́ọ̀sì lọ, tó wọn máa fi wọ bọ́ọ̀sì lọ, wọ bọ́ọ̀sì bọ̀, ìyẹn wà ń bẹ̀ ẹ́. Àwọn family náà pè wípé ẹ̀gbọ́n mi o, nínú 70,000, ẹ̀jọ̀ èlò ló máa wá kù?
Á sanwó nánú ẹ̀ onírúurú náà tí wọ́n mú wá san nú ẹ̀ o. Now they want to do the protest. You are not saying they should tell àwọn èèyàn ọmọ yín pé kán má ṣe protest. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ó mà ṣe o. Ẹja wá gbọ́ ìkejì. Àwọn bàbá àgbàyà èlò náà bá fún yín. Ẹ yẹ sọ fún mi, ọdún wo lẹ́yìn ti rí i pé wọ́n ti gbé orò jáde rí ní Èkó? Láti ọdún wo náà ti gbé orò jáde lẹ́kọ̀ọ́? Torí pé wọ́n fẹ́ ṣe protest. Ìgbà kan lọ́kọ́kọ́ sọ pé yẹn, ẹni tó bá fẹ́ ṣe protest kó lọ́ọ́ máa forúkọ ẹ̀lẹ̀ lágọ̀ọ́ ọlọ́pàá. Ìgbà táwọn ọ̀dọ́ yarí fún mi rò pé ránṣẹ́ òṣìwò nìyẹn. Wọ́n tún ní ẹ̀ wọ́n cancel ẹ̀ náà, wọ́n tún wá ṣe kí ni, wọ́n tún wá ń gbòòrò jáde. So ẹ̀yin mọ̀ pé orò wà, ẹ̀yin tẹ́ ẹ̀ fara mọ́ ìṣẹ̀ṣe ẹ̀, ẹ̀yin lè sọ pé orò wà, kán gbòòrò jáde pé kán wá fi threaten àwọn youth pé wọ́n fẹ́ ṣe protest. Ẹ wò ó, tí wọ́n bá gbé protest tó bá, àmì tí wọ́n bá gbé orò wèrè kan jáde, ṣẹ̀rí àtàwọn tó gbé orò yẹn àti orò fúnra wọn ànàpá. Ẹ̀yin lè gbòòrò jáde, ẹ̀yin ò ṣe fòrò búra, ẹ̀yin ò ṣe fògùn búra nígbà tẹ́yin fẹ́ di president gbẹ máa ṣe bẹ́ẹ̀, máa ṣàwó, ẹ máa ṣe gbá tẹ́ ẹ fògùn búra, kẹ́ má wàá ṣe bóyá ògùn ò ti ní ṣe yín yamayama. So ní ìsìn ẹ wá ń rò pé ẹ nǹkan tẹ́ tún lè fi threat àwọn ènìyàn ní ìsìn ni pé kẹ́ gbòòrò jáde. Who does that? Tí wọ́n bá gbòòrò jáde gan, àwọn boys wọ́n ń nà ẹ̀yin lọ try ẹ̀ now. Ẹ náà fẹ́ gbòòrò jáde ní on the first yẹn, so ìséde wà kí wọ́n má jáde. Ẹ̀jẹ̀ tí ń gbòòrò jáde láti sìn, ẹ máa wo oró wọn rèé o. Àwọn orò wọn tó ń ṣe, àwọn bàbá tó wà ń bẹ ìgan náà, ẹlòmíì ò jẹun kánú nu wọn, bóyá tuntun fún wọn ní 10,000 àbí ₦5,000, wọn ti ló yẹ ẹnì ṣó, wọn ò ní ṣe protest. Kọ́mọ̀ wá ṣe protest lára ẹ̀yin tẹ́ ẹ gbé, tẹ́ ẹ ń gbòòrò yìí. Ká sọ pé ẹ ti gbòòrò yín, òrò yín work, wọn ṣe protest, fine, right? Kí nǹkan kan wá ṣẹlẹ̀, kán wá mú ọmọ bí ọmọ ẹ̀yin mẹ́rin àbẹ́yìn mẹ́fà nínú yín, kí nǹkan táwọn ṣàwá kú, bóyá ẹ̀ní làwọn pé ah, ẹ fọwọ́ ara yín ṣera yín, ẹ̀ bá dẹ̀ ti mọ̀ kẹjẹ́ kan ṣe protest. Bẹ́ẹ̀ ṣe protest, tó má máa pààyàn, ìwọ̀nba ló máa pa. Bẹ́ẹ̀ ṣe protest, wọ́n á pa times 10, times 100. Ṣe rò bóyá à ń ṣeré ni? Bọ́n ṣe wà yẹn, ìdí gọ́ọ̀mẹ̀ntì, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì, ìdí wọn ti ń domi. Nígbà tí ebi ń pa àwọn ènìyàn bí ẹni máa kú, tí ìyà ń jẹ àwọn ènìyàn bí ẹni máa kú, tí àwọn ènìyàn ń ta kíndìnrín wọn torí pé kán lè jẹun, tí àwọn ènìyàn ń ta àwọn ọmọ ìkókó wọn tó ṣẹ̀ṣẹ̀ bí pé kán lè jẹun, tí àwọn ènìyàn ń fi ọmọ kan yáwó kán lè jẹun, tí àwọn ènìyàn ń pa àwọn ènìyàn torí ₦20,000 kán lè jẹun. Àbẹ́yìn ò rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ṣẹ̀málẹ̀ rí ni? Ẹ wá ní kó má ṣe protest. Ìgbà yẹn lẹ mọ̀ pé ẹ nǹkan tó ṣẹlẹ̀ lálákọ̀ọ́kọ́ kó má bàa tún ṣẹlẹ̀ mọ́. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ lálákọ̀ọ́kọ́ tí ò ṣẹlẹ̀ rí? Nǹkan tó bá máa bàjẹ́ kó bàjẹ́, àní ká ti lọ, everything ti wà ókè. Kì í ṣe kí nǹkan máa bàjẹ́ tó jẹ́ pé ẹ tún máa máa pa àwọn èèyàn mọ́ ni. Kò sí nǹkan kan tẹ́ ẹ rí ṣe sí. Ṣèbí bàbá Násìrì yẹn sọ ń gbà náà, ó ní ní ìjọba Tinubu, ní ẹlòmíà rí pépà báyà pè ní owó. Ṣé wọn kì í rí pépà ní ìsìn wọn ń pè lówó? Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọmọ ṣó ti jẹun ni àbí ọmọ ṣó ti yó ni? Ní ìsìn, ọmọ ṣó ti jẹun ni, àbí ká sọ pé ní ìsìn gan kájọ máa wóra wá ni? Ṣé yẹn la fẹ́ jókòó tì? Ẹ wá ṣetán, ẹ̀yin bàbá àgbà, ìyá tó kú má kú, ọmọ ọ̀nà ọ̀run má lọ, yìí wá ń gbòòrò bọ́ ta pé káwọn èèyàn má bàa ṣe protest. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ṣé ti ready nǹkan tó máa ṣẹlẹ̀ ní after tẹ́ ẹ̀ bá ṣe protest ni? Ṣé ẹ rò bóyá nǹkan máa change ni? Nothing is going to change. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́rán sì wà lára Nàìjíríà, flesh sì wà ń bẹ̀.
Bọ̀ nísìnyí, ó ti di skeleton. Ẹ jẹ́ ká sọ̀tọ̀rọ̀ fúnra wa. Nàìjíríà ti di skeleton, egungun lásán, egungun egungun tó ti dòkú. Kí ló fẹ́ ṣe? Kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Ṣé ní gbogbo àwọn ọ̀wọ́n bá tó ń ṣe yẹn, tó bá jẹ́ pé wọ́n ṣe dójú ẹ̀, tó máa ṣe dáadáa ni, àwọn èèyàn ò ní sọ pé wọ́n fẹ́ bọ́ta. Ṣùgbọ́n wọn ò ṣe débì kankan ló jẹ́ káwọn èèyàn máa bọ́ta. Tinubu dé báyìí débẹ̀, kò tí ì lóṣù mélòó kan, ẹ ti ń sáré gbé àjì 70 ṣe 70 billion tọ́nà máa fi lọ sí àjì tí ò kan government, tó máa mú owó yẹn, tó máa pín sórí àwọn òṣìṣẹ́ tó máa gbọ́ 100,000 every month. Kátẹ̀ wá sọ yí pé bóyá owó yẹn ṣe ó kọ́ manage ẹ̀. You can pay 70,000 for minimum wage, but you are spending ₦70 billion fún àjì tí ó kàn yín. Ẹ wá ní káwọn èèyàn má sọ̀rọ̀, ẹ wá ní káwọn èèyàn má jáde. Àwọn hospital kan ṣe bá hospital kan lórí Yomi Hamzat tó ń gbé wá síbẹ̀ pé hospital yẹn, fake drug kíní ló ń tà ń bẹ̀, oògùn fake ló máa ń fáwọn èèyàn ń bẹ̀. Ṣé tí ìlú bá dáa ni wọn ní examine àbí kí ló máa ń pè wọn ní lọ́bẹ̀, wọn ní find out bí ọbẹ̀ hospital yẹn ṣe ń ràn, bó ṣe ń ràn ní tọ́mọ ti fún wọn ní oògùn tí ò ṣe original tó ti expire, àwọn ènìyàn máa wá kú. Àwọn ẹni tó wá ṣẹlẹ̀ sí àwọn èèyàn ló wá nínú àwọn ò ní gbà. Wọ́n wá borí Yomi Hamzat lọ́wọ́ lọ síbẹ̀. And you say we should keep quiet, we should not do rally. Ẹ̀yin tó jẹ́ pé tẹ́ bá fẹ́, tẹ́ bá sick lásán báyìí, ẹ ti mú flight, private flight jet yín, ẹ ti lọ. Ṣèbí náà gbẹ́ náà gbá láwọn kan sọ pé gbogbo àwọn tó jẹ́ senator gbogbo wọn ti ń sá kúrò ní Nàìjíríà nísìn. Àwọn adọ́gbọ́n sọ pé àwọn fẹ́ lọ ṣe holiday. Holiday rádaràdá wo? Nígbà tó mọ̀ pé gbogbo nǹkan ti worst, ó ti worsted tán. Ìgbà yẹn lẹ́sẹ̀ mọ̀ pé ó yẹ kẹ́yìn náà lọ ṣe holiday. Ó ṣe jẹ́ time ìgbà tán fẹ́ protest lẹ́ lọ ṣe holiday. Wọn ò ṣe ká yín mọ́lé kan ṣe yín bẹ́yìn náà ṣe máa ń ṣe wọ́n. Wọn ò ṣe ká yín mọ́lé, gbogbo gold yín tẹ́ kó sínú ilé kan kó gbogbo ẹ̀. Wọn ò ṣe ká yín mọ́lé bó ṣe máa ń bá àwọn ọmọ wọn sùn, kán bá àwọn ọmọ tiyín náà sùn ṣojú yín kẹ́ wò bó ṣe rí. Ẹ wá ṣetán, ẹni kó má ṣe protest. Ẹ jẹ́ kí n play ẹ̀tọ́ o. Àwòṣọlá Bashiru, bẹ́ẹ̀ ni ìwéré ni wọ́n kọ́ náà ṣàánú wa ni. Nígbà tẹ́yìn ti ń rí nǹkan jẹ, ẹ wá ń sọ pé káwọn ọmọ ọlọ́mọ má ṣe protest, kébi máa pa wọ́n, kán máa jẹ̀yà. Àwọn àgbàyà kan wá ń gbòòrò jáde. Ẹ rí oró wọn rèé o. Ẹ àwọn àgbàyà yìí o, ẹ àwọn àgbàyà yìí o. Sọ yín gbàgbọ́ pé ìṣẹ̀ṣe wà, ẹ gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe. Ẹ ti rí, ẹ ti rí. Kí ló gbọ́dọ̀ jáde fún? Kò ṣáà tí pé time, kò ṣáà tí pé time tó fẹ́ ṣe táwọn èèyàn fẹ́ ṣe rally. Ṣé ń gbọ́ ọ? Ẹ máa gbọ́ o. Mo ti fi hàn yẹn, máa gbọ́ gbogbo ohun rábàràbà tó ń ṣe o, àwọn àgbáyé òṣì.
Àlejò kálejò yóò bá àbúrò mẹ́ta òun ní jáde. Òun bá jẹ́ tó ń lọ́sọ̀, ọmọ tó fún ọ lọ́yìn yẹn.
Ṣé ẹ rí? Ẹ̀yin tí Facebook kò rí dáadáa. Ṣé ẹ rí? Oró wọn nìyẹn o. Àwọn àgbàyà so ẹ̀yin mọ̀ kóró wà. Àwọn àgbàyà mọ̀ póró wà ń ta. Ẹ̀mí ẹ̀ mọ̀ póró wà Nàìjíríà, ẹ̀ mọ̀ póró wà, ó ń ṣiṣẹ́, àwọn èèyàn bẹ̀rù ẹ̀. Ẹ wá fẹ́ gbé bọ́tà. Ayé àtijọ́ làwọn èèyàn bẹ̀rù oró. Ẹja sọ̀tọ̀ ọ̀rọ̀ fúnra wa. Ayé ìsìn àtiwọ́ tó gbórùn àti gbogbo yín àna pọ̀. Àna ayé yín bàjẹ́.
Àlejò kálejò Yorùbá fọ òun wá bá ṣe protest ní mọ́ta. Èlè ojú èlè yàrá ní mọ́ta o.
Òun náà wọ́n sọ obìnrin orò máa kò mú ọkùnrin, obìnrin lóró mú. Imagine.
Mọ̀ pé àwọn èèyàn máa bẹ̀rù ẹ̀ ní àwọn èèyàn bẹ̀rù anything ṣẹ̀ṣẹ̀ ló fi jẹ́ kó lọ ṣèṣiṣẹ́. Àwọn ò ṣe pa, àwọn ò ṣe pa àwọn ọlọ́pàá, àwọn wọn á ná àwọn ọlọ́pàá mi bàjẹ́.
Táwọn èèyàn bá ti pọ̀ ju ọlọ́pàá lọ.
Àwọn àgbàyà. Ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ pè wọlé jàre, ẹ má dá wọn lóhùn. Ebi ń pa àwọn èèyàn, everything ń ṣẹlẹ̀, ẹ rí kankan ṣe sí. Nǹkan tẹ́ ẹ ṣe rí ṣe ni pé káwọn èèyàn má bọ́ta. Nǹkan tẹ́ ẹ rí ṣe sí ni pé kẹgbérò bọ́ta. Nǹkan tẹ́ ẹ rí ṣe sí ni pé kí jíra kí ìyá ọmọ Tinubu máa ṣẹ̀ṣẹ̀ wá máa bọ́ta, kó wọ́n ṣẹ̀ṣẹ̀ wá máa rán yín létí kan tó ṣẹlẹ̀ nígbà tí Buhari. Tí bàbá ò bá ṣe dáadáa, ká sọ pé kò ṣe dáadáa, ká sọ pé kò ṣe dáadáa, káwọn èèyàn bọ́ síta kán protest. Ṣèbí nígbà tó dín pàwọn èèyàn protest, wọ́n rọ pariwo pariwo ló jẹ́ sọ minimum wage di 70,000. Ẹ̀ mọ iye tẹ́ ẹ̀ fáwọn senator kọ̀ọ̀kan ni. Ebi máa máa pa àwọn ènìyàn, àwọn èèyàn gbẹ ọ́n gbẹkú sínú ẹ̀dẹ̀ ṣe ń gba tax lọ́wọ́ wọn. Gbogbo àwọn ìyá lọ́jà, gbogbo wọn, àwọn tó ń tajà tó jẹ́ pé gbọ́mọlé láǹtà lẹ́lòmíì ń gbà. Àwọn ẹranko yẹn á dé, wọn á lé wọn dànù, wọn á da ọgbọ́jà wọn nù. Ọmọ nílé ní gbogbo wọn máa wọ depression torí pé wọ́n fẹ́ sanwó yẹn padà. Wọ́n máa máa ti àwọn ẹlòmíì mọ́ toilet, tí ẹlòmíì mọ́ police station torí pọ́n jẹ́wọ́ náà. Àwọn èèyàn wọn fẹ́ ṣe protest ní sẹ́wọ́n ní kó má ṣe protest. Ṣe tó bá gbé òru tó bá bí ìyá yín da ẹ̀yin ẹgbọ́rò yẹn jáde ńjọ́ náà lọ́ndì wọn tó fẹ́ ṣe protest, ẹ rí pé àtòrò àti gbogbo yẹn máa nà yín papọ̀ ni. Ẹlòmíṣẹ́ lọ́wọ́ tá a wà yí, àwọn èèyàn ò kọ ikú mọ́. Ṣé ikú tó jẹ́ pé ó ń wọlé, wọn á bá wọn lẹ́yọ kọ̀ọ̀kan ni. Wọ́n máa kọ̀lẹ̀kùn báyìí kókókókókó ni àwọn fẹ́ pa ẹni. Ṣe ẹ̀ tí ì gbọ́ ni? Ṣé màá lẹ̀ gbọ́ ni? Wọ́n á wọlé pàdídì àwọn ènìyàn sínú ilé, wọ́n á lọ ẹ̀ nímọ̀ tó ṣiṣẹ́ yẹn. Àwọn èèyàn wá fẹ́ protest kí irú ẹ̀ má bàa ṣẹlẹ̀ mọ́. Ẹ̀yin àgbà yòòṣì kan wá sọ pé kán má bọ́ ta o, kán máa rántí báyìí, kán máa rántí báyìí. Yìí lè sọ pé kán máa rántí nìsín. Wọ́n á ṣe o. Ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà yìí kẹ́ lè pè wọlé. Kí lẹ rò bóyá ó máa ṣẹlẹ̀ tí wọ́n bá ṣe protest? Kí lẹ rò bóyá ó máa ṣẹlẹ̀ tí wọ́n bá ṣe protest? Èwo lẹ ready fún nínú méjèèjì? That's why tẹ fi rí topic mi sọ pé, "Are you ready?" +3246566425 7. Kó má jẹ́ pé àwa nìkan là ń sọ̀rọ̀. Ẹ̀yin náà sọ tiyín ká gbọ́, opinion tiyín náà bọ́ta, kẹ́ gbé síta ká gbọ́. Àwọn èèyàn lọ sí hospital, wọn á kú síbẹ̀, aláboyún á kú sí hospital, wọn ò ní rí kankan ṣe sí. A lot of things ló ń ṣẹlẹ̀. Church àwọn míì ti ṣe ẹni tó bá ní fóònù tó ń record ló máa sọ fún òun fẹ́ gbé sórí social media. Ìwọ̀nba tó ń gbé sórí social media gan, ẹ̀rù ń báyàn ní pé, ah ah, ṣé Nàìjíríà náà lè ti ṣẹlẹ̀? A lot of things ló ń ṣẹlẹ̀ nílùú yẹn. Ẹ̀yin tẹ́ bá wà níbi GRA kínní kan, àjà gbagbagbagba, Lẹ́kì kankan, ẹ̀ ní dá ẹ̀ lè dá àwọn kan mọ́. Ẹ̀yin ò mọ bó ṣe ń lọ. Excuse me, ẹ mọ bó ṣe ń lọ. Ẹ lọ wo àwọn tó wà ní ọ̀nà Ogun State, gbogbo wọn, kẹ́ wo bọ́n ṣe nǹkan tó ń fojú wọn rí. Èkó gan náà kọ́ ní ibi tí ẹnìkan ẹni tó jẹ́ pé àwọn road kí náà máa ń pè wọ́n, tó máa ń pass mọ́tò, pass gbogbo ẹ̀. Tí ẹ máa yẹn bóyá ó ṣubú ni o, bóyá àwọn Fúlàní yẹn ló padà dónà tó ń gbọ̀n kadà bí wọ́n gbọ̀n kadà lé lórí, ló ń gbọ̀n kadà lé lórí ẹ̀ lọ́ba ẹ̀, boom boom boom, wọ́n tún rèsì ọ̀kadà lórí ẹ̀ ní Èkó yẹn ni o. Tí olórí burúkú, ẹ má bínú o, tí olórí burúkú ọmọ Tinubu yìí sọ yìí pé yẹn kọ́wọn nǹkan tó ṣẹlẹ̀, kọ́wọn nǹkan tó wọ́n rán wọn létí nǹkan tó ṣẹlẹ̀ sẹ́yìn tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń kó kí lẹ rí ṣe sí. Kò sí anybody tó lè post kíní yẹn ń bo òtó bẹ́ẹ̀. Ṣe ló ń gàn kadà lórí ọkùnrin yẹn lórí iṣẹ́ òjò ẹ̀? Irú nǹkan bẹ́yẹ kí dàrú bóyá ó yẹ kó ṣẹlẹ̀. Ó yẹ kí ìjọba kó àwọn Fúlàní yẹn immediately effect ní kó kó wọn, kó fún máa yẹn ní justice. Wọ́n dẹ̀ gorí ẹ̀ lọ vim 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 vim. Mo ní wọ́n lọ́wọ́ ní Nàìjíríà lẹ́kọ̀ọ́, Èkó òṣì yẹn náà ni.
So ẹ̀rù ń bà yẹn, ẹ̀rù bóyá bó ṣe bọ́ta yẹn, ẹ̀rù bóyá ó kàn lu ọkàn kínní ni. Irọ́ ni, ẹ̀rù ń bà yẹn, ẹ̀rù bóyá ó kàn wá sọ pé ẹ̀rù ò bá ní. Irọ́ lẹ pa, ẹ̀rù ń bà wọ́n ni. Ẹ̀rù ń bà wọ́n ló fi jẹ́ kó bọ́ta pé ẹ sọ fún àwọn ọmọ yín kán wá protest, kán rántí nǹkan tó ṣẹlẹ̀ ní kinní kan, kán rántí nǹkan tó ṣẹlẹ̀ ní tàtàkì. Ṣé ìlànà máa jókòó tì? Àwọn èèyàn kú lọ ní mẹ́sàn-án mẹ́wàá. Mo rí kinní kan, tẹ bá rí kinní ọ̀hún, kinní ọ̀hún ò ju kóló báyìí lọ náà ní pé 20 ètò tẹ̀ ni wọ́n máa yẹn pè nájọ́ náà. Is it not 10,000 àbí 15,000 ló pé tòmátì tí òjú kókó ló lọ? Gbogbo àwọn àgbẹ̀ wọn, wọ́n ti pa gbogbo wọn dànù. Àwọn tí ò kú, wọ́n ti fi gbogbo ẹran wọn, màálù wọn jẹ gbogbo oko wọn. Dáńsì àtàfi sọ fẹ́yìn èèyàn yìí pé ẹ yé jẹ màálù wọn mọ́. Kí náà fà ní màálù tó ń jẹ tó tún pa yín lé lórí? Ẹ̀yin tẹ́ ẹ ní oko, wọ́n á fi màálù jẹ oko yín. Wọ́n á tún fi màálù jẹ oko yín tán, tí wọn ò bá pa yín, ẹ máa dúpẹ́. Ẹ tún wá fún ìyá tàmẹ̀dò, ìyá Síkírá lọ́wọ́ pé lọ́ọ́ rẹran wá ká tún jẹ́, tó jẹ́ pé ẹran òun náà ló jẹ oko yín tẹ̀ fi lówó lọ́wọ́. Ṣó yẹ kó tún máa jẹ́ mọ́? Àwọn èèyàn fẹ́ ṣe protest, ẹni rán ni nígbà tẹ́yìn tí ń rówó rà á. Tòmátì kékeré 10,000 àbí 50,000, mo ní kí ni tọ́ba kà bóyá ló pé 20. Tàtàṣé náà ń kọ́ 2,000, gbogbo òjò ẹyọ méjì, ẹyọ mẹ́ta lọ. Àwọn èèyàn ò lè jẹun mọ́. Ayé àtijọ́, èmi ò rí ibi tó ti fi watermelon ṣe ọbẹ̀ rí. Láyé àtijọ́, èmi ò rí ibi tó ti fi cucumber sí ọbẹ̀ rí. Nígbà tó jẹ́ pé àwọn bàbá wa máa dá oko lọ ní cucumber wọ́n ń jẹ ni, watermelon wọ́n ń jẹ ni. Now they are using watermelon to see ọbẹ̀. Àbí you want to see it? Go and Google it now. Go and check it. Type how to use watermelon to cook soup abi stew, anyone. Type it now. You will see it there. Type how to use cucumber to cook soup or stew. You will see it there. Náà àwọn èèyàn fẹ́ protest, ẹni rọ ayé yóò ní dáa. Ẹ má bínú o, pé kí ló dé wá dé? Kí ló dé? Tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ máa ṣe kinní kan, ẹ máa ṣe gbá kan, ẹ máa promise, ẹ máa ṣe gbá, ẹ máa ṣàwó. Ṣèbó ní ẹ wà tìgbà tí ọjà wọn ti jó láti gba ayé Buhari ní máa yẹn sọ lẹ́ẹ̀kan pé yẹn sọ pé ìjọba sọ pé ó fẹ́ compensate wọn. Lọ́dún wo? Látọdún wo sọ́dún wo? Ìbẹ̀lẹ̀ nìkan wá jókòó síbẹ̀ tó sọ pé ẹ má protest wọn, Nàìjíríà ló lè ṣe o, ẹ ṣáà máa jẹyà yẹn lọ, ẹ má protest o, ẹ ṣáà máa jẹyà lọ. Àwọn lè gbàrú ẹ̀. Bẹ́ẹ̀ school àwọn ọmọ wọn ló ń lọ. Táwọn ọmọ bá sick, wọ́n gbé wọn lọ sí abroad. Àwọn ọmọ tálíkà ló ń forí kó. Bẹ́ẹ̀ àwọn ẹni ẹlẹ́ni wọn á gbọ́múlé láǹtà, wọn á tún san tax pé kínní ìwọ tó bá fẹ́ kán dọ́jẹ́ ẹnu, wọn á gbowó lọ́wọ́ ẹ̀wọ́ yẹn náà, tax ni. Wọ́n á ṣe oríṣi fún yín, wọ́n á ṣe gbogbo ẹ̀ fún yín. Tó máa gba tax lọ́wọ́ èèyàn ní inú ìlú, ìwọ gbọ́n fi ojú ẹ̀rọ gbọ́dọ̀ wàá lajú ẹ̀ kalẹ̀, wàá rí nǹkan tó ń fi tax ṣe ni. Ṣùgbọ́n ti Nàìjíríà kọ́, wọ́n á gba tax lọ́wọ́ yín tán, wọ́n á tún pa yín lé lórí. Wọ́n á gba tax lọ́wọ́ yín tán, wọ́n á tún kówó fáwọn ọmọ wọn kó máa fi ṣayé. Wọ́n á gba tax lọ́wọ́ yín tán, wọ́n á tún wá máa kó fún àwọn senator tí ò ṣe nǹkan kan. Bẹ́ẹ̀ làwọn senator rádaràdá kan fẹ́ ṣí bíríìjì ńgbà náà kó tó di pé Tinubu débẹ̀. Bíríìjì tán fi pákó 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 lọ́ fi ṣe o. Wọ́n náà fi kinní kan bóyá 10 billion àbí 10 million àbí kinní kan ṣe. Mo ní kí ni ṣàmánìyẹ wa ò tí ì ṣì tó pa fẹ́ ṣe rally ni? Àbẹ́yẹ̀ mọ̀ pé rally ló kàn. Ìjọba tí ò bá ti dákẹ́ yọ díje kó bọ́ síta kó sọ̀rọ̀ nípa ìjọba, nǹkan tẹ̀ ń ṣe fún wa yóò dáa. Ẹ wọ́n á ṣe suffering, smile and suffering. Ẹ ti rẹ́rìn tàbí àti rẹ́rìn ta ìyẹn lọ́gbẹ́jà, ẹ kú òde àná, kìnnìkan kìnnìkan ajẹ́wọ́gbá kìnnìkan kìnnìkan. Àwọn ọmọ adé ni lọ́nà kí mo fẹ́ jẹ lálẹ́ ìwọ lọ́hùn.
Kò sí nǹkan kan. Ẹlòmíà mú omi sùn ni. As in, bíi pé tí wọn bá ṣe rally yẹn, bíi pé tẹ bá sọ pé kọ́ má ṣe rally yẹn, kọ́ tẹ̀ má wà, kọ́ wá sọ pé òkè àwọn ò ṣe rally ọ̀hún, kí lẹ fẹ́ fún wọn? Nothing, nothing. You don't ready to give them anything. Now some people will be saying, "Yeah, he's doing good." Tinubu ẹ ti jẹ́ ṣe ti filẹ̀ náà kí ni nígbà tó ọmọ olórí burúkú máa sọ̀rọ̀ ní sẹ́ má bínú, sọ pé yẹn ẹ ṣe ẹ tíjọba tẹ̀ máa wá ṣe dáadáa, ẹ sì fún lọ́dún 3. Wèrè tó fi ọdún 3 pilẹ̀ wèrè yọ̀wọ̀ gan ló fẹ́ jájà. Tí ìjọba bá máa da, immediately tí ìjọba yẹn ti wọ ọgbẹ̀ báyìí, anything tó mọ̀ pé ó ṣe kí ni ló máa kọ́kọ́ mú wálẹ̀ straight. Nígbà tí bá bẹ́ẹ̀ débẹ̀, kí ló mú ṣe? Ó increase owó epo ní straight. Border táwọn èèyàn ti sọ pé à tí Tinubu bá débẹ̀ o, Yorùbá ni o, ó máa ṣí border o, ṣóṣì ni àbí Shettima àbí kí lẹ́yìn pé kọ́nà fi ṣe vice president dé? Ṣé kìí ṣe Fúlàní náà fi ṣe vice president ni? Ó monitor ẹ̀ lọ́wọ́ lọ́tún lọ́tún lósì ni. Wọ́n fi Tinubu, wọ́n fi dígẹrẹ wo níṣẹ́ rẹ̀ bí Tinubu ló ń ṣiṣẹ́ ni. Bàbá oníbàbà tó ti wọ 80 àbí 90, ìwé tó máa ti gbé wá sọ́dọ̀ ẹ̀ ló máa sign. Tó máa ráyè ká ni? Ṣó ráyè láti kà á ni? Wọ́n á dẹ̀ rárá wọn, àwọn ọmọ ẹ̀kọ́ náà wọ́n á tún fún wọn lówó yẹ gbà. Kí lẹ̀ ń sọ? Àwọn èèyàn wá fẹ́ ṣe rally, ẹni kan má bọ́ ta o, wọ́n jókòó sínú ilé o. It's like you want to help them, it's like you want to do something good. Èyí náà kò sí, èyí ojú ọ̀nà kò sí, school gan wàhálà ni. Ṣèmọ́ àwọn kan lọ́mọ ní school, ṣáwọn mọ̀, ṣáwọn bíbí yẹn máa mọ̀ yín pé, ṣé wọn ò ní mọ̀ yín pé school yẹn ti fẹ́ wó ni? Odidi ọmọ mẹ́ta, ìlómi gbogbo ọmọ mẹ́tẹ̀ẹ̀ta lọ síbẹ̀, ìyàwó àtọkọ gbọ́dọ̀ àwọn mímí kan làwọn méjèèjì kú dànù. Odidi ìdílé kan run lórí carelessness the government. Wọ́n ti mọ̀ pé kínní yìí ó ti ń wó bọ̀ díẹ̀díẹ̀. Ìjọ yẹn tó wá jẹ́jọ́ ló ń ṣe exam. When we are telling you that these people, they are killing leader of tomorrow, you think we are playing? Tó mọ ẹni tó máa kàn lọ́la. Building tí building bá máa wó, it's not that building kan máa wó lẹ́ẹ̀kan náà yìí without any crack. Ó máa ní crack. When you see the crack, you move the children from the class. But you leave the crack, they keep, oh my God. Lọ́dọ̀ wọn bí báyìí, mo move sí another city, so you have to get another school fún ọmọ ẹ̀, so àwọn lè wà easier fún ilé láti lọ sí school. When we went there, wọ́n ní láti máa sọ fún wa pé school yìí o, wọ́n ti tì í o. Wọ́n wá fún wa ní nọ́mbà wọn pé a lè pè wọ́n o, so that school tí àwọn ọmọ yẹn tí wọ́n ti kó wọn kúrò, school yẹn gangan tán tì yẹn o, àwọn tíṣà wọn, wọ́n ní láti kó àwọn ọmọ yẹn kúrò lọ sí another school so that wọ́n máa máa join ní àwọn kíláàsì kan. Now they are now doing it one day off, one day on làwọn ọmọ yẹn fi ń lọ school. Àwọn tí wọ́n lọ kó wọn bá yẹn, àwọn báwọn táwọn bá lọ ní Monday, àwọn ọmọ tí wọ́n wà ní school yẹn gangan, àwọn yẹn á lọ ní Tuesday, so that kán fi lè build, kán fi lè renew school yẹn again. Wọn take àwọn ọmọdé, àwọn pé ọmọdé ni wọ́n, ẹ fi wọ́n lẹ́jà ni wọ́n wúlò kán kú sínú school yẹn. No, wọ́n kọ́ àwọn ọmọ yẹn kúrò school yẹn, wọ́n bá renovate school yẹn tí náà wọ́n tí open school yẹn kò dẹ̀ sí ẹ̀ lè rí ẹyẹ ń bẹ̀. Wọ́n lọ kí wọ́n gbé kinní sẹ́nu ẹ̀ ni. But in Nigeria kan, no roof fún ọmọ ní school, gbé tí window gan wọn ṣe tó wọn ṣe gbá wọn ṣàwọ. Now they want to protest, you are saying they should not protest. No, tí wọn bá protest, kí lẹ fẹ́ ṣe fún wọn? Ṣe fẹ́ help wọn ni? Ṣe fẹ́ change the situation ni? Ṣe fẹ́ open border ni? Ṣe fẹ́ méwèé epo wálẹ̀ ni? Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe náà. Ẹ̀dẹ̀ ní kọ́ máa protest, kó máa jókòó kalẹ̀, kó ṣàmáa wò náà níbi tí ìjọba bá máa bá dé. Ó kú ti fẹ́ pé ti ọmọ Tinubu àbí Olúṣe Fọláṣadé àbí kí ló ń pè é, ó ti ní kẹ́ fọ́n bàbá òun ní ọdún 3, at least ìjọba bá máa ṣe dáadáa tí kìíní kan tẹ́ ẹ tiẹ̀ ṣe fún ọdún 3 ná, kó fi fọdún 3 ṣe wèrè. Ẹ̀ mọ iye nǹkan tó ti máa ṣẹlẹ̀ láàrin ọdún 3 ni. Wọ́n máa ṣe o.
Àwọn àlọ́ ń gbòòrò bọ́ta. Àwọn Yorùbá máa sọ pé ẹni tó mọ wọ́n máa ń pòwò yẹn ń gbẹ́ni tó mọ kinní kan àti lọ ní kinní kan ló mọ àti bọ̀. Òrò tẹ́yìn ń gbé bọ́ta yẹn, àwọn kan mọ̀ díẹ̀. Tó bá jẹ́ yẹn lẹ fẹ́ sọ, wọ́n á mọ̀ díẹ̀, wọ́n á bàjẹ́ fún yín, wọ́n á ṣe rally yẹn. Ẹ jẹ́ kí n pe nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí i: +32465664257. Ẹni káwọn èèyàn mọ́ bọ́ta, ẹni kan má ṣe gbá, ẹni kan má ṣàwọ́. Thank God pé kì í ṣe Yorùbá Nation rally náà fẹ́ ṣe. If not, bí ṣe Sunday Igboho ṣe wálé ní ìsinyìí, wọ́n á ti lọ há mọ́ àwọn èèyàn ibi. Ẹ jẹ́ pé ra yín ní Yorùbá, Yorùbá yín ni o. Ẹ jẹ́ kí Yorùbá yín ṣe o. Yorùbá yín tó ti ṣe láti bí oṣù mélòó tó ti wà ń bẹ̀ ẹ̀ máa ti ṣé kò tí ì pọ́dún kan ṣá? Ó ti ń lọ pọ́dún kan ní ìsìn, kò tí ì rí kankan ṣe. Little little things tó rárá ń ṣe lẹ́kọ̀ọ́ tó fi ń entice ojú yẹn ti rò bóyá ayé yín ti dá a débẹ̀. Ìwọ̀nba nǹkan mélòó ló ń ṣe lẹ́kọ̀ọ́? Àwọn governors kọ̀ọ̀kan tó wà ní each state, ìwọ̀nba nǹkan mélòó ní gbogbo wọn ṣe nínú nǹkan 100 tó ń ṣe tó yẹ kó wọ́n ṣe? Wọ́n máa ṣe cut no ká sọ pé nínú nǹkan 100 wọ́n ṣe kẹ́sẹ́ ẹ̀jẹ̀ tó ṣe báyìí, kán ṣe ẹyọ kan, ẹyọ kan péré nínú nǹkan 100. Tó ẹyọ kan péré tó ń ṣe yẹn, ó ti tẹ́ yín lọ́rùn, you are okay with it. Ẹ wo báwo èèyàn ṣe ń suffer ni. Ṣẹ́rí gbogbo ẹni tó bá sọ pé ẹ má bínú o, gbogbo ẹni tó bá sọ pé kó má ṣe protest, ṣẹ́rí nígbà táwọn tó máa ń jí àwọn ọmọ gbé, tó máa ń jí wọn gbé, àwọn tó máa ń ṣe jàǹbá fún yàn yẹn, wọ́n máa yálé wọn, tó bá wọ́n máa yálé wọn kàn jí àwọn ọmọ wọn gbé, bóyá wọn ò ní bọ́ta pé kàn ṣe protest. Gbogbo àwọn tó ń gbé kíní kíní gbá kiri, tó ń ṣe tó láwọn ń ṣe kíní porúkọ orò yìí, kàn mọ́ ọmọ méjì àbí mẹ́ta nu wọn, bóyá wọn ò ní kábàámọ̀. Ẹ jókòó síbẹ̀, ẹni ẹ kọ́ máa ṣe protest o. Gbogbo ẹjọ́, gbogbo ẹjọ́ wọn sakulẹ̀ kọ́ máa ṣe protest ń bo, because wọ́n mọ̀ wípé wọ́n ti sún àwọn ènìyàn kún ògiri. Yá Nàìjíríà government ṣe kí ni, ó ti sún àwọn ènìyàn kan ògiri pátápátá, tí ò sí kankan ju pé tí ò sí kankan tó lè ṣe ju pé kán ṣe protest lọ. Náà nígbà tẹ́ ti sún wọn kó ògiri tán, ẹ ti mọ̀ pé tó máa ṣe protest mi kán máa bàjẹ́, which is true, kò sí rọ́ńbẹ̀, because wọ́n máa bínú tán ni. Màá padà wá rí comment yín, mo rí comment yín o. Nígbà tí a bá ti sún èèyàn kan ògiri, ẹ wá ní kó má sọ̀rọ̀. Ẹ̀hún kí ló máa ń porúkọ ẹ̀? Ewu àgùntàn, bí àgùntàn ṣe léyìn tó yẹn, wọ́n lágùntàn léyìn, I don't know. Wọ́n máa ní bí àgùntàn ṣe léyìn tó yẹn, tẹ́ ẹ bá sunkún ògiri, ó máa kọjú sí, ó máa bù yín jẹ. Gbogbo àwọn ọmọ kéékèèké kéékèèké, 13 years, 14 years, 15 years, ẹgbọ́n wọn ti ní boyfriend, káṣí wá sọ pé wọ́n ti ní boyfriend, wọ́n ti ń kúrò lé, wọ́n ti ń dágbélé. Ẹ wá sọ pé olóṣò ní pọ́ńta, àwọn tó ń fìyàn ṣoògùn owó ní pọ́ńta, wọ́n ti pọ̀ bàjẹ́ nísìn. Kálukú fẹ́ make it. Meanwhile, you can make it. If Nigeria is good, you can make it. Tí Nàìjíríà bá dá, ẹ lè make ẹ níbẹ̀ yẹn. Nàìjíríà tí ò dá ní ò jẹ́ ká ẹ lè make ẹ, ló fi jẹ́ ká ẹ mọ̀ pé what jẹ́ ká ẹ mọ̀ pé okay, what next to do ni pé kẹ́ ẹ lọ ṣoògùn owó. Ẹ wo àwọn ladies kan, wọ́n bóyá wọ́n ṣẹ̀ já wọn lẹ̀ ni, ló ń bóyí ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, ló ń bóyí ṣẹ̀ṣẹ̀, táwọn èèyàn sọ pé ìkúnlẹ̀ abiyamọ o. Torí kí ni? Torí owó náà ni. Now wọ́n fún wọn lówó tán ní ìsìn, owó yẹn ó wà useless, because bọ́n ṣe wà láàrin ìgbà yẹn tán jókòó, tán bọ́ra wọn sí òun, tán ṣe oríṣiríṣi, gbogbo purse wọn, àwọn mọ̀kọ́ tó ṣe mọ́ purse wọn, fóònù wọn, àwọn míì àti kó wọn, àti kó wọn, àwọn yẹn ti lọ́ǹtì wọn nìyẹn. Ẹ máa máa rí graduate tó máa máa wọ ọ̀kadà, ẹ máa máa rẹ́ni tó lẹ́sẹ̀ méjì àbí tó ní tó lọ́wọ́ méjì tó máa máa ṣe oríṣiríṣi, tó máa máa tọrọ owó.
Ibi báyìí, mo ti lọ sí ọ́fíìsì kan rí, woman yẹn, ẹsẹ̀ kan ló ní, igi igi ló fi rìn. Ó ṣiṣẹ́ ní ọ́fíìsì. Woman yẹn ṣiṣẹ́ ní ọ́fíìsì, but Nigeria ní bọ́dọ̀ bá ti lè ní challenge kan báyẹn ní ìgbà síṣẹ́ máa ní kò wúlò nìyẹn. Now people want to come out to protest. You are saying no, they should not come out, you should stay inside door. Àbí they should stay indoor? They ló ń pè é. Ṣé bó ṣe máa stay indoor tẹ́ ṣe máa pa ogun wọn tán nìyẹn? Ṣé bó ṣe máa stay indoor tẹ́ fi máa pa ogun wọn tán nìyẹn? Ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká bọ́ta náà, ẹ jẹ́ ká bọ́ta. Something must be done. We cannot just sit down and be watching this Nigerian government to do whatever they like on us. Àbẹ́yìn ò mọ̀ yín pé wọ́n fi ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n fi yín ṣe kátàkárà ni? Tí wọ́n bá fi yín ṣe kátàkárà, kí ló dé tó lọ́ọ́ ta Ọ̀ṣun Òṣogbo fún ọmọ Yíbò? What are you talking about? Àbẹ́yìn ò tí ì rí ni? Ẹ̀ tí ì gbọ́ ni? Tí gómìnà Ọ̀ṣun State ló ń ta Ọ̀ṣun Òṣogbo fún ọmọ Yíbò, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Ọmọ Yorùbá mélòó ló lọ sílẹ̀ Yíbò tó lọ ra ibi tó ti máa ń ṣe kíní ògùn wọn? Ò tó bẹ́ẹ̀. Now we are sitting down doing nothing, telling you that you should not go outside, and they are still paying you there. Ẹ tí ì rí gbọ́, ẹ tí ì rí ní news. Àwọn yẹn tún wá rà tán, wọ́n tún wá sọ wípé anybody tó bá fẹ́ mẹ́ tó ṣe mọ̀ pé àwọn tó bá lọ sọ́sọ́ Òṣogbo, ẹ má bínú, wọ́n máa ń record, wọ́n máa ṣe gbogbo, wọ́n máa ṣe gbá. Wọ́n ti sọ fún yín pé kò sáyè yẹn mọ́. Tó o bá lọ sí Ọ̀ṣun Òṣogbo, ẹ mọ bí àwọn èèyàn ṣe máa ń wá sí Ọ̀ṣun Òṣogbo from different country. Wọ́n ti sọ pé kò sáyè yẹn mọ́ láti máa record lọ́ṣun Òṣogbo, torí ọmọ Yíbò ti rà. Tẹ́ bá tí ìgbẹ́ ti gbọ́ náà nìyẹn. Ilẹ̀ Yorùbá, Ọ̀ṣun Òṣogbo tó jẹ́ pé òun nìkan ni gbogbo ayé mọ̀, the whole world mọ̀ pé Ọ̀ṣun Òṣogbo ilẹ̀ Yorùbá ni. The whole world mọ̀ pé Ọ̀ṣun Òṣogbo Yorùbá lónìí. Kí ló dé tẹ́ ń tà fúnlẹ̀ Yíbò? Kí ló dé tẹ́ ń tà fọmọ Yíbò? Now o ò lè dúró ń bẹ̀, o lè wá síbẹ̀ o, kó o ṣe nǹkan tó bá wọn, ṣùgbọ́n you won't be able to record. You won't be able to record. Wọ́n ní tẹ́ bá fẹ́ record, àbẹ́fẹ́ ṣẹ́ ní tẹ́ fẹ́ take video, àbẹ́fẹ́ ṣe kíní, ẹ máa ní láti gbàṣẹ lọ́wọ́ wọn ni. Ibi ta situation tí Nàìjíríà wà nísìnyí nìyẹn. Let's keep that one aside. Let's talk about the rally that we want to do. When people is saying that you should not go outside and do rally, you should stay indoors so that they máa pa yín sínú ilé, bí máa kéyìn bí pa yín kú, kò sí kan tẹ́ fẹ́ ṣe àlẹ́ ẹ̀mẹ́ bọ́ta ní kí rally ayé yín ò ní dáa. Kí ló dé? Majority gbogbo àwọn tó wà ní diaspora, ṣé a máa sọ pé àléyàn lé ní? Gbogbo wa léyàn lé náà. We know how things dey roll. Ó mà ṣe o. Ẹ̀yin tí Facebook, ẹ má bínú, mi ò rí yín, mi ò rọ́wọ́ yín o. Ẹ bá wa share, ẹ bá wa like náà. Yín tí YouTube, ẹ bá wa share, ẹ bá wa like náà. We should not do rally. They should not protest. They should not do this. They should not ṣe gbàṣẹ́ anybody tó bá ti sọ pé kẹ́ ẹ má protest àbí kẹ́ má bọ́ta. Ó mì pé onítọ̀ wọn mú àlè ni. Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ha,